Yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi wíyáwíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi wíyáwíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi wíyáwíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi wíyáwíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Venez voir,
Venez voir,
venez voir,
venez voir, venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait.
Ẹ wá wò ó,
Ẹ wá wò ó,
ẹ wá wò ó,
ẹ wá wò ó, ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni o, tó tó bàbá, Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Láyé mi, èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Láyé mi, àyà fàṣọwà, Ọlọ́run mi, wí pé ẹ wá. Àyà fàṣọwà, Ọlọ́run mi, wí pé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Láyé mi, èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Láyé mi, àyà fàṣọra, Ọlọ́run mi, wí pé ẹ wá. Àyà fàṣọra, Ọlọ́run mi, wí pé ẹ wá.
Àtìlẹ́yìn kójúmọ́ tì mí, Mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì mí, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì mí, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì mí, mo yìn ọ́ o.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo rí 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 bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìí òkùnkùn gbọ́ dúró. Èmi tó fi jọba lórí wọn kò yẹ kó pẹ́ nìkan. Torí náà mo júbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Igi igbó yìí òkun kò mọ̀ dúró. Èmi tó fi jọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ wọn yin bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ n ó yin bàbá.
Ní ọlá, ògo ni fún ọ. Agbára àti ìfẹ́ jẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjúbà rẹ.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tìrẹ o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjúbà rẹ.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣé Jésù, ó ṣé
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìgbàlẹ́gbẹ̀rún ahọ́n.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ògo Ọlọ́run bá mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o, ó ṣeun o.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Orí Olùgbàlà.
Mo yìn Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Orí Olùgbàlà.
Mo yìn Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Nítorí pé bó ti wù kí ahọ́n mi kó pọ̀ ju iyanrìn etí òkun lọ tó, kí irun orí mi ó jẹ́ kìkì ahọ́n, kò tó láti fi san oore tí ìwọ ṣe fún mi ní ojoojúmọ́, nípa lílọ, nípa bíbọ̀, nípa jíjẹ, nípa mímu. Oore rẹ àkàkà tán nínú ayé mi, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Nítorí wípé bí ahọ́n mi tilẹ̀ pọ̀ ju iyanrìn etí òkun lọ tó, kò tó láti fi san oore rẹ. Àní bí kí gbogbo irun orí mi bá jẹ́ kìkì ahọ́n, kò tó láti lè san oore rẹ. Àní mélòó ni mo fẹ́ kà, mélòó ni mo fẹ́ sọ, mélòó ni mo fẹ́ rò nínú oore rẹ? Àkàkà tán ni oore rẹ nínú ayé mi. Àwa mọ́ rídìí ní oore rẹ nínú ayé mi. Títóbi àti agbára àti ìyanu rẹ àti ìjẹ́rìí ìwàláàyè rẹ nígbà gbogbo nínú ayé mi kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n, kò ṣeé ròyìn. Òó, títóbi rẹ àti gíga rẹ nínú ayé mi kò sẹ́nikẹ́ni tó lè sọ. Ògo ni fún orúkọ rẹ, àní ìyìn ni fún orúkọ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àní fún jẹ́rìí ìwàláàyè rẹ nígbà gbogbo láti mọ ṣe ohun ńlá, ohun ògo, ohun ayọ̀ rere, àní àṣepé ayọ̀ nígbà gbogbo nínú ayé mi ní gbogbo ọ̀nà, ní onírúurú ọ̀nà. Mo sọ pé ògo ìyìn ọlá àtọpẹ́ ni fún orúkọ rẹ, ìyìn àtògo ọpẹ́ ni fún orúkọ rẹ. Àní fún èyí tí wọ́n tún ṣe ní òwúrọ̀ yìí, àní ní ìdájí yìí nípa agbára àti àṣẹ rẹ, àní fún gbogbo àṣepé iṣẹ́ ayọ̀ mìíràn tí wọ́n tún ti bẹ̀rẹ̀, àní ní àkókò wọ̀nyí, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Àní àti àwa àti àbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, nítorí pé ìwọ tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára ọ̀tun, iṣẹ́ ìgbàlà ọ̀tun ní ayé ẹnìkọ̀ọ̀kan, ògo ìyìn ọlá ni fún orúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àní títí ayé àìnípẹ̀kun, àìlèmí ò mọ yìn ọ́, lèmi ò mọ gbé orúkọ rẹ ga. O ṣé Ọlọ́run ayérayé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń lọ nínú ẹsẹ̀ Bíbélì wa tí à ń kà bọ̀ láti ìjọ mélòó wa, ìyẹn Ruth orí 3 la sì wà, a sì wà lórí ẹsẹ̀ 1 dé 5. So, a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 2, nítorí pé ibi tí a ti gbé dánu dúró ní àná nìyẹn. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ nísinsìnyí, ìbátan wa kí Bóásì ń ṣe, ọmọbìnrin ọ̀dọ̀ ẹni tí ìwọ ti bá gbé. Kíyèsí, òun ó fẹ́ ọkà bárìlì ní alẹ́ yìí ní ilẹ̀ ìpakà rẹ̀. Nítorí náà wẹ̀, kí o sì para, kí o sì wọ aṣọ rẹ, kí o sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà.
Kí o sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà.
Ṣùgbọ́n má ṣe jẹ́ kí ọkùnrin náà kí ó rí ọ,
Má ṣe jẹ́ kí ọkùnrin náà kí ó rí ọ.
títí òun ó fi jẹ, tí òun ó sì mu tán.
Títí òun ó fi jẹ, òun ó sì mu tán.
Yóò sì ṣe, nígbà tí ó bá dùbúlẹ̀,
Yóò sì ṣe, nígbà tí ó bá dùbúlẹ̀,
kí ìwọ kí ó kíyèsí ibi tí ó sùn sí.
Kí ìwọ kí ó kíyèsí ibi tí ó sùn sí.
Kí ìwọ kí ó wọlé,
Kí ìwọ kí ó wọlé.
Kí o sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀.
Kí o sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀.
Kí o sì dùbúlẹ̀.
Kí o sì dùbúlẹ̀.
Òun ó sì sọ ohun tí ìwọ ó ṣe fún ọ.
Òun ó sì sọ ohun tí ìwọ ó ṣe fún ọ.
Ó sì wí fún un pé, gbogbo èyí tí ìwọ ti wí fún mi,
Ó sì wí fún un pé, gbogbo èyí tí ìwọ ti wí fún mi, Èmi yóò ṣe.
lèmi yóò ṣe. Amen. Ní àná, a rí pé ibi tí a ti gbé dánu dúró, òun náà ni ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ 3 yẹn, tí bá sì àká pé ẹsẹ̀ 4 papọ̀ mọ́ra wọn. Nínú àwọn ohun tí a sọ fún wa lánàá tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ ní kókó tó yẹ ká ṣe tó ṣe pàtàkì, òun náà ni wípé kí ni, ká wẹ̀, ká wọṣọ, ká para, ká jẹ́ ẹni tí ó jẹ́ mímọ́ láti bá òun rìn. Nípa ṣe léyìí, òun láti gbé débi ìsinmi ayọ̀ tí òun sọ. A sì ti débẹ̀ náà already, a ti débẹ̀ náà, ṣùgbọ́n láti mọ ṣe rere, láti mọ tayọ, láti mọ lékè, a nídìí láti jẹ́ ẹni tí ó ṣe kí ni, tó wẹ̀, tó para, tí ó sì wọṣọ. So, a ti sọ fún wa ìwẹ̀ wo la ń sọ, kì í ṣe ìwẹ̀ tí à ń lọ bomi, tí à ń lọ wẹ̀ ilé ìwẹ̀, tí à sì ń para pẹ̀lú ìpara olówó iyebíye àbí aṣọ tó dára jùlọ tí ó ṣọ̀wọ́n tó wọ́n jùlọ là ń kọ́ là ń sọ. À ń sọ nípa ìwà wa. Ká wẹ gbogbo tí ń ṣe ìwà tí ò dá lára nù, ká wẹ̀ dànù nínú ọpọlọ wa, èrò wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ti sọ lóríṣiríṣi púpọ̀ nínú rẹ̀. So, a nídìí àti padà sẹ́yìn lọ títí lórí rẹ̀. Ẹ jẹ́ ká lọ tààràtà sínú tí nítorí pé àkókò wa kò gbà, kò gùn rárá àtọ̀, àfi ká sì mọ̀ mú ní tètè kí ó lè bá rọ̀ wá lọ́rùn. So, ní ìtẹ̀síwájú, a rí pé lẹ́yìn wíwẹ̀ àti pípara àti wíwọṣọ, ó sọ wípé kí ni, sọ̀kalẹ̀ lọ sí ìpakà.
Sọ̀kalẹ̀ lọ síbo? Sí ìpakà, níbi tí Bóásì ó ti wá, níbi tí oko Bóásì wà, ibi tí wọ́n ti ń kórè Bóásì. So ó ní kó sọ̀kalẹ̀ lọ síbẹ̀ lẹ́yìn ìgbà tó bá wẹ̀ tán. Tó bá wẹ̀ tán, tó bá dé síbẹ̀, á rí i pé ó sọ fún pé kó ṣe nǹkan kan. Ó ní sọ̀kalẹ̀ lọ sí ìpakà, ṣùgbọ́n ẹ gbọ́ o, ṣùgbọ́n má sì jẹ́ kí ọkùnrin náà kí ó rí ọ títí òun ò fi jẹ, òun ò fi mu tán. Amen. Ó ní kó sọ̀kalẹ̀ lọ níbi tí ti ń kórè, títí pé tí ó ti gbé rí oore ọ̀fẹ́ àtàánú láti máa rí oúnjẹ mú wá sílé, tó ti gbé rí oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run rẹ̀ láti máa dá àwọn nǹkan tó ti sọnù padà díẹ̀díẹ̀. Ó ní kó sọ̀kalẹ̀ lọ síbẹ̀, ṣùgbọ́n kó má sì jẹ́ kí Bóásì kó rí títí tí yóò fi sí àkókò àti jẹ àti mú fi kọjá, tí yóò fi lọ sùn. Kí ni tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀? Òun ni wípé kí ni ní ọ̀pọ̀ ìgbà ọmọ mọ̀mọ́ fi wá pamọ́ láti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ rìnà rí wa nítorí àkókò ògo wa tí ń bẹ níwájú. Eléyìí jẹ́ number one. So tó bá rí lákòókò, tó bá rí pé o wà nínú àwọn ìpele kan tó jẹ́ wípé ó dàbẹ́ ni pé ẹnìkan kò rí tiẹ̀ rò, má fi gbogbo ara sọ wípé kí ni ègún àbí ogun àbí èpè ni. Ọ̀pọ̀ gbà Ọlọ́run gangan fúnra rẹ̀ ìmọ̀ nípìn nínú wípé kí àwọn èèyàn kan mọ̀ rìnà ríyàn nígbà tí àkókò àti fìnìyàn hàn ọ̀bà tí tó yóò dára fún yín. Tí àkókò tó yẹ kí wọ́n mọ̀ yàn ọ̀bà tí tó, àbí tí àkókò tó yẹ kí wọ́n rí yàn ọ̀bà tí tó, Ọlọ́run fúnra rẹ̀ ìmọ̀ mọ̀mọ́ fi hàn pamọ́. So Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé bóyá o wà nínú ìpele kan tó sọ wípé kí ni ẹnìkan kò tiẹ̀ rí tiẹ̀ rò. Gbọ́ mi, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà tó sì rí wípé bákan náà tún ni, tí ó sì jẹ́ wípé ìwọ gangan fúnra rẹ, ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run, ó rí pé ó dán mọ́rán. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún ọ àti èmi wípé kí ni kí o fọkàn balẹ̀, kí fọkàn balẹ̀. Àkókò tí òun ó fẹ́ kí ayé ó rí ọ, tó fẹ́ kí gbogbo àgbáyé ó rí ọ, ni ò tí ì ṣe kí ni o, ni ò tí tó. Tí àkókò bá tó, wọn ò rí ọ, àgbáyé ò rí ọ, gbogbo ènìyàn ò rí ọ, òkìkí yóò ṣe kí ni, yóò kàn dé ibi gbogbo. Tó jẹ́ pé kò sì sí ẹnikẹ́ni tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró àbí láti gbé ọ pamọ́ mọ́. Amen. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, Ọlọ́run tún pè wá sí àkíyèsí. Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni, kì í ṣe gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe èèyàn máa sọ fún ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá ṣe, o gbọ́dọ̀ fi pamọ́ títí àkókò tí nǹkan yẹn yóò fi yọrí sí rere. Nígbà tó bá yọrí rẹ̀, ìgbà ló tó di nǹkan tí ó tó ṣe fún yàn. Àwọn kan sì ń bẹ tó jẹ́ wípé kí ni, bọ́ bá yọrí gangan, o tún lẹ́tọ̀ọ́ àti sọ fún ẹnikẹ́ni. Ẹni tó bá rí ló rí, ẹni tí ò bá rí kò rí nìyẹn. Amen. Ohun mìíràn tọ́lọ́run tún fẹ́ kí èmi àti ẹ ká dìmú láàárín yẹn nípa yìí pé sọ̀kalẹ̀ lọ, má ti jẹ́ kó rí ọ, òun ni pé a gbọ́dọ̀ mọ kó ahọ́n wa ní ìjánu. Má jẹ́ ẹni tí máa ń sọ̀rọ̀ púpọ̀ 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 tí ó máa ru gbogbo ẹ̀, àti tó rí àti tí ò rí o, yóò máa ru gbogbo ẹ̀ káàkiri. Ẹlòmíì, ìtọ́kógun jẹ́ ẹlòmíì tó jẹ́ wípé kò fi ní ìtẹ̀síwájú àti ìdàgbàsókè rere nìyẹn. Ìtọ́kó bẹ́ẹ̀ ẹlòmíì, tẹ́lòmíì fi jẹ́ tó jẹ́ wípé kí ni, ojoojúmọ́ ló ń jàjà wípé kóun ò gòkè, àǹfààní àti gòkè sì wà fún, ṣùgbọ́n kò rí òkè yẹn gùn. Amen. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì á rí wípé ọ̀nà àbáyọ àti ṣe rere ó ṣe kí ni, ó ṣí sílẹ̀ fún, ṣùgbọ́n kò ní àǹfààní àti bọ́ gba ibi ilẹ̀kùn yẹn kọjá láti lọ ṣe rere, nítorí pé kí ni, ẹnu rẹ̀ yẹn kò dúró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí àǹfààní sílẹ̀ fún láti sọ pé kí wọ́n lọ sí ìlú èbó, nítorí wípé ẹnu wọn ò dúró, ọ̀nà ìlú èbó sì kí ni, ó tì mọ́ wọn. Nítorí pé ibi tí wọ́n gbé ń rò káàkiri fún tọ̀hún, tí wọ́n rò káàkiri fún tiwájú, tí wọ́n rò káàkiri fún ti ẹ̀yìn, àwọn tí ẹ pé gan gangan wọ́n ti dóńdó wípé tọ ibo ló fẹ́ gbà lọ, wọ́n sì lọ nípa agbára òkùnkùn, wọ́n sì lọ tì náà mọ́. So Ọlọ́run jẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ kan wà tá a bá ń ṣe, A gbọ́dọ̀ mọ kó àwọn wa níjẹ̀nu. Kì í ṣe gbogbo nǹkan tí a bá ń ṣe la gbọ́dọ̀ mọ sọ fún àwọn ènìyàn wípé nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Ah, oríire báyìí ló tún wọlé tọ̀ mí wá. Ah, bẹ́ẹ̀ ti pé ìgbéga báyìí ni mo tún rí. Nítorí pé bóun ṣe ń ròyìn yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn kan sì ń dìde láti mọ já wálẹ̀, láti mọ ba ìran rere rẹ jẹ́. Ara rẹ̀ náà ni èyí tí a kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀ ní ọjọ́ méjì èèmọ̀ bí ìjẹta bí ìjẹrin ni. Òun ni wípé kí ni àwọn kan bẹ tó jẹ́ pé nígbà tí wọ́n bá rí àǹfààní fún ọmọ ẹnìkejì láti ṣe rere, dípò kí wọ́n tọ́ sọ́nà, kí wọ́n pèsè àkíyèsí, kí wọ́n ràn láti ṣe ibi rere, wọ́n sọ pé níbo òun náà fẹ́ jẹ́ nìyàn. Àwọn bá bẹ́gi lé, wọ́n bá da gbogbo ẹ̀rù mọ́ lójú wípé kò sí tọ́jọ́, àfi kó jẹ́ pé àwọn nìkan ní kí ó dáa fún. Ara wọn náà tún ni àwọn tó jẹ́ pé kí ni wọ́n sọ pé nígbà tí wọ́n ti bàjẹ́ òun, tẹlomi ò gbọ́dọ̀ sí kí ni, kò gbọ́dọ̀ dáa. So tí o bá kóra rẹ ní ìjánu, ó rí i pé o ní mọ̀gbà tó sọ̀wọ̀ bọ̀wọ́ sí àwọn ènìyàn. Àwọn èèyàn sì ní wọn ò sì ní fi hàn lójú àbí lára wọn, wọn ò jẹ́ kó fura sí àwọn wípé kí ni inú àwọn ò dùn sí nǹkan gidi tó fẹ́ ṣe. Oore tó dé bọ̀ yẹn, wọn ò ní jẹ́ kó mọ̀ pé inú àwọn ò dùn sí. So tó bá ti lè kó ara rẹ ní ìjánu, ìwọ fúnra rẹ náà ló tún padà tún fọwọ́ ara rẹ bà nǹkan ara rẹ jẹ́, ó fọwọ́ ara rẹ ṣe ara rẹ. Ìtòkó bẹ́ẹ̀ lómi tẹ́ pẹ́ lómi kò fi dàgbà nìyẹn. Ìtòkó bẹ́ẹ̀ lómi tẹ́ lómi ò fi nílẹ̀ síwájú rere nìyẹn. Ìtòkó bẹ́ẹ̀ lómi tẹ́ pẹ́ lómi fi yí ní ojú kan náà nìyẹn. So gbọ́, nígbà tí ó sọ, ó ní sọ̀kalẹ̀. Kí ni sọ̀kalẹ̀? Òun ni wípé kí ni tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run alààyè. Ọlọ́run jẹ́ kó di mọ̀ fẹ́mi àti pé ẹnì kọ̀ọ̀kan wa, a gbọ́dọ̀ tẹ̀síwájú láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ ṣàṣàrò, láti mọ jíròrò nínú ọ̀rọ̀ rẹ̀. A gbọ́dọ̀ mọ wà níwájú rẹ̀ ní gbogbo ìgbà, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní òru, ní gbogbo òrèdóòrè, ní gbogbo ìṣẹ́jú, láti mọ gbóhùn rẹ̀, láti mọ kí ni ìfẹ́ rẹ̀, àti láti mọ jọ ṣàsọyépọ̀ pẹ̀lú rẹ̀ nípa gbígbàdúrà sí, nípa gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Nítorí pé nígbà tá a bá ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tí ń kọ sí wa, ìgbà yẹn lòun bá wa sọ̀rọ̀. Nígbà tá a bá ń gbàdúrà sí, ìgbà yẹn làwa ṣe kí ni là ń bá sọ̀rọ̀. Amen. So kájọ mọ ní àsọyépọ̀ nígbà gbogbo, tẹ̀síwájú. Nítorí tó wá dàbí rẹ̀ ni wípé kí ni tẹ̀síwájú láti mọ ṣoore, tẹ̀síwájú láti mọ ṣe rere, láti mọ ṣàánú àwọn mìíràn, láti mọ jẹ́ alábàápín rere pẹ̀lú gbogbo ènìyàn. So bá a ṣe ń tẹ̀síwájú yẹn, wá jẹ́ ẹni tí ó ń ṣohun gbogbo láì fi ìgbéraga àti ìfẹ́ tara àti ti ojú ayé bọ̀. Tó a bá ti fi ìyẹn sí i, ó rí wípé kí ni ó ní mọ̀ ṣe nǹkan níṣe wípé ṣáàrí mi, àfi kí wọ́n mọ̀ pé mi ni mo ṣe kí ni mo ṣe lágbájá lóore, àfi kí wọ́n mọ̀ pé mi ni mo ṣe àǹfààní báyìí fún lágbájá. Ó mọ̀ ṣe ohun gbogbo láti ṣe pé kí ògo sáà ti máa jẹ́ ti Ọlọ́run. Kódà gan, ò ní fẹ́ kí wọ́n rí ọ pàápàá wípé ìwọ ló ṣe. Amen. Nígbà tó bá ń ṣe eléyìí, ó rí wípé kí ni ìyanu Ọlọ́run yẹn ní òrèdóòrè ní ó máa farahàn nínú ayé rẹ, nínú ayé mi. Bẹ́ẹ̀ ni ẹ̀rí rere ayọ̀ gbogbo lẹ́nu kọ̀ọ̀kan ó sì mọ̀ sí kí ni la ó mọ̀ ní ní gbogbo ọ̀nà. Nítorí pé ìsinmi ayọ̀ yóò mọ̀ jẹ́ ìpín wa lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ìṣerere àti àṣírí ayọ̀ ni yóò mọ̀ jẹ́ ìpín wa nígbà gbogbo. Ètò tó wá jẹ́ bàbá rẹ̀, gbogbo ọ̀rọ̀ rere tí ẹnì kọ̀ọ̀kan wa wá ní, gbogbo ẹ̀ ni yóò mọ̀ wá sí ìmúṣẹ. Nítorí pé Ọlọ́run aláṣepé ó ti fún wa ní ìsinmi ayọ̀, ó sì darapọ̀ mọ́ ayé wa. So fún ìdí èyí, Ọlọ́run pè mí àti ẹ ṣàkíyèsí wípé jẹ́ ẹni tó ń tẹ̀síwájú nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà àti ìdarí rẹ̀. Nítorí wá dàbí ẹni pé kó ahọ́n rẹ ní ìjánu. Ó ti mọ ibi tí ò ń lọ, ó ti mọ tó fẹ́ ṣe ní rere. Má jẹ́ ẹlẹ́jọ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ púpọ̀. Máa bá Ọlọ́run rìn, máa bá Ọlọ́run sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ nínú ọkàn rẹ. Kó máa ṣe gbogbo pẹ̀lú Ọlọ́run. Ó sì rí pé nípa ṣíṣe eléyìí, kò sí àní-àní tàbí ṣùgbọ́n wàá ṣàṣeyọrí. Amen. Ṣùgbọ́n tó bá jẹ́ lọ́jọ́ púpọ̀, pórópórópórópóró, pórópórópórópóró, ò ní mọ̀gbà tó sọ̀rọ̀ bọ̀wọ́ àwọn ẹni bí, wọ́n sì gé ọ̀nà níwájú rẹ̀. Nítorí pé kí ni, kò sí ẹni tí fẹ́ kéènìyàn dìde. Ọlọ́run nìkan ní kó ènìyàn yọ tí ń gbé ènìyàn dìde. Ìdí tó fi jẹ́ wípé lẹ́yìn Ọlọ́run, o gbọ́dọ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú ẹlòmíràn mọ́. Èyí sọ pé kó máa rí àwọn ẹlòmíràn bẹ́ẹ̀ bí ẹni tí ò dá o, ṣùgbọ́n lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run nìkan ni ó yẹ láti máa gbójúlé àti láti máa gbẹ́kẹ̀lé, nítorí pé òun nìkan lolùrànlọ́wọ́ tòótọ́. Amen. Síwájú, a rí wípé onígbà tí ọba sọ̀kalẹ̀, ó ní kíyèsí, ẹ má gbàgbé o. Ó ní títí tí ó fi jẹ, tí ó fi mu tán. Ó ní má jẹ́ kó rí ọ.
Títí tí ó fi ṣe kíni, tí ó fi jẹ, tí ó fi mu tán, má jẹ́ kó ṣe kíni, kó rí ọ. Tó bá tún wá jẹ tán, wàá tún farabalẹ̀ kó kíyèsí, lọ wo ibi tí yóò sùn sí. Ibi tó bá sùn sí, kó wá lọ síbẹ̀, kó sí aṣọ ẹsẹ̀ rẹ̀, kó wá sùn síbi aṣọ ẹsẹ̀ rẹ̀. Ohun tí ó ṣe yóò sọ fún ọ. Amen. Èmi àti ẹ, títí tí ẹ̀tọ́ wa àti ire wa yóò fi tẹ̀ wá lọ́wọ́, ẹnì kọ̀ọ̀kan wa, a gbọ́dọ̀ kó ahọ́n wa ní ìjánu. Títí tí a fi wọnú ògo wa, tá a fi ṣe, tí gbogbo rere pátápátá ó fi wá sí ìmúṣẹ, a gbọ́dọ̀ kó ahọ́n wa ní ìjánu. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ mọ kíyèsí gbogbo tí a bá ṣe ní gbogbo ìgbà láti rí wípé kí ni a kúrò nínú ìfẹ́ àti ìlànà àti darí àti tọ́ni Ọlọ́run. A rí i pé nípa ṣíṣe eléyìí, a ṣe kòǹgẹ́ ẹni tọ́lọ́run fẹ́ lò fún wa, tí yóò sọ fún wa wípé ìgbésẹ̀ tó yẹ ká gbé ní láti tayọ. Amen. A ní àǹfààní àti lè ṣe ìrìnà pàdé àbí tọ̀ lọ àbí tọ̀ wá láti jẹ́ pé kí ni kọ́tọ̀ wá wá láti lè sọ fún wa kí ni ìgbésẹ̀ tó yẹ ká gbé ìdáfìjẹ́ ológo ńlá. So jẹ́ ẹni tí ó gbọ́rọ̀. Ṣe gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run sọ. Ẹ gbọ́, ó ní yóò sì ṣe nígbà tí ó bá dùbúlẹ̀, kí ìwọ kí ó sì kíyèsí ibi tí ó sùn sí, kí ìwọ kí ó sì wọlé, kí ó sì sùn, kí ó sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀, kí ó sì dùbúlẹ̀, òun ó sì sọ ohun tí ó sì fún ọ. So nígbà tí Ọlọ́run bá ní lọ, ibo ni kí n lọ ló láti béèrè. Tó bá ti sọ tó yẹ kó lọ fún ọ, lọ síbẹ̀. Kí ló yẹ kó ṣe? Tó bá ti sọ tó yẹ kó ṣe fún ọ, ní tó bá yẹ kó ní kó ṣe yẹn níbi tó lọ yẹn, òun náà ni kó ṣe kí ni o, òun náà ni kó ṣe. A rí i pé tó bá ti ṣe léyìí, ìtọ́ kàn ọ́ ṣalábàápàdé rẹ̀ níbẹ̀. Nítorí pé ibi tó ní kó lọ yẹn, ẹnìkan ti wà bẹ́ẹ̀ tí Ọlọ́run ti ṣètò sílẹ̀ láti ṣalábàápàdé rẹ̀, láti sọ fún ọ ohun tó yẹ kó ṣe àti ìgbésẹ̀ tó gbé. Ṣùgbọ́n láì jẹ́ pé ìwọ bá ṣe gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run pa láṣẹ fún ọ, a rí i pé kò lè ṣeéṣe fún ọ láti ṣalábàápàdé ẹni lẹ́yìn láti gbé ìgbésẹ̀ tó yẹ, àti láti mọ ìgbésẹ̀ tó yẹ, àti láti lè gbé ìgbésẹ̀ tí ó yẹ. Tá bá wò ó ní ẹsẹ̀ 5, ìdáhùn Naomi, ó ní, ó sì wí fún un pé, gbogbo èyí tí ìwọ wí fún mi ni èmi yóò ṣe. Amen. Ṣé gbogbo èyí tí Ọlọ́run sọ fún mi ni màá ṣe bí àbí ni mò ń ṣe? Ṣé gbogbo èyí tí Ọlọ́run sọ fún ọ ló ṣe bí àbí ló ń ṣe? Èmi àti ẹ, gbọ́ mi, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa láti jẹ́ ẹni tí yóò rógo lò láyé, láti jẹ́ ẹni tí yóò gba gbogbo tí ń ṣe ògo rẹ̀ padà, láti jẹ́ ẹni tí yóò gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ ìpín rẹ̀ àti oríire rẹ̀ padà, èyí tí a ti jí lọ láti inú ìran ọjọ́ pípẹ́ wá. O nídìí láti ṣe kíni? Láti ṣe gẹ́gẹ́ bí èyí tí Ọlọ́run pa láṣẹ fún ọ. Mo ní láti ṣe gẹ́gẹ́ bí èyí tí Ọlọ́run pa láṣẹ fún mi. Ẹnì kọ̀ọ̀kan wa láti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ọlọ́run sọ fún wa pé ká ṣe. Kí ni àwọn nǹkan tó Ọlọ́run sọ pé ká ṣe? A ti mọ̀, gbogbo wa là ń sọ, àlèṣèjọ́ kankan mọ́ ṣe. Òun náà ni wípé àkọ́kọ́, máa rántí òfin àti àṣẹ rẹ̀, máa ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán àti ní òru, máa mú wá ṣiṣe, ìtò túmọ̀ sí pé máa pa òfin rẹ̀ mọ́, má jẹ́ olùgbọ́ nìkan, má jẹ́ olùkà nìkan, má jẹ́ olùjíròrò àbí olùṣàṣàrò nípa ẹ̀ nìkan, má jẹ́ olùsọ nìkan, ṣùgbọ́n jẹ́ olùṣe pẹ̀lú àti olùmúwáṣiṣe. Ní tó tún dàbí rẹ̀ ni pé má lépa ohun títa ayé, ṣùgbọ́n má lépa ohun ṣíṣe tìjọba ọ̀run. Ohun gbogbo tó kù la ó fi fún ọ. Ní tó tún wá dàbí rẹ̀ ni pé kí ni? Fi gbogbo ayé rẹ, gbogbo ọkàn rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Ní tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀ ni wípé kí ni? Fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Tó bá ti ṣe gbogbo nǹkan wọ̀nyí, gbọ́ mi, mo bí yàrá ìyá àwọn tó ń dà. Èmi ò mọ irú ogun àbí ègún àtagbára wo ni tó jí ògo rẹ lọ, àbí tó gbẹ́sẹ̀ lé ògo rẹ àbí ìṣerere rẹ pátápátá, ó gba gbogbo ẹ̀ padà, nítorí pé kí ni? Ọlọ́run ni ó jẹ́ aṣíwájú rẹ níwájú ogun gẹ́gẹ́ bó ṣe síwájú Dáfídì. Ó gbà padà, ó tún gbà tẹ̀létẹ̀lé. Kì í ṣe pé ó gba ògo àti ẹ̀tọ́ àti ìpín àti ire rẹ padà nìkan o. Èyí tí àwọn ìran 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 ìṣáájú tó ti kọjá lọ tí wọn ò rí lò, gbogbo ẹ̀ ló ṣe kí ni o, ló gbà padà, nítorí pé gbogbo wọn ti di ogun titi ẹ̀. Ṣùgbọ́n láì ṣe gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run pa láṣẹ fún ọ, yóò le o. Amen. Yóò ṣe kí ni? Yóò le. Bóyá gan ló fi lè rí gbà, Bóyá gan ni mo fi lè rí gbà. Ṣùgbọ́n tí o bá ti ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa láṣẹ fún, tí mo ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa láṣẹ fún mi, ó rí i pé gbogbo ẹ̀ ló ṣe kíni ló gbà padà, gbogbo ẹ̀ lèmi ló ṣe kíni ní gbà padà. Kálukú wa ni ó gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ padà lọ́wọ́ gbogbo àwọn tí ó wà, tí ò ní kó ẹnì kankan, tí ò ní kó ẹyọ kan lẹ́yìn. Ó gbà padà àwọn ìran tó ti kọjá lọ, ó tún gbà títí wọn mọ́ wọn, nítorí pé àwọn ò rí tiwọn lò nígbà tí wọ́n wà láyé. So ìwọ tó ṣetán láti gba ògo rẹ padà, ó tó àkókò láti jí lójú oorun, láti ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti òfin àti ìlànà tọlọ́run. Bó sì ṣe ń ṣe léyìí ní orúkọ Jésù Kristi, ó ti dára fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ rẹ tó ṣe iyebíye tí ò ṣe fowó rà, tí ò ṣe díyelé, èyí tó tún fi bọ́ mi ní ìdájí láti fi mú mi mọ̀ ọ̀nà òtítọ́ àti òdodo àti ìgbàlà fún ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àti ògo forúkọ, mo sọ wípé o ṣé. Èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye, èyí tí ò ṣe fowó rà, tí ò ṣe díyelé ni, èyí tí ó tún ti fi bọ́ mi ní ìdájí, tó tún fi bá mi sọ̀rọ̀ ní ìdájí, èyí tó tún mú mi gbọ́ ní ìdájí, láti lè pọ̀ ní agbára àti àṣẹ, láti lè pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ, láti lè ní òye tó jinlẹ̀ nínú rẹ, láti lè mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, àti láti lè mọ gbé ìgbé ayé èyí tó fògo fún Ọlọ́run rẹ, láti mú kí ayé mi kó mo nítẹ̀síwájú rere. Bàbá, mo sọ wípé o ṣé, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ló yẹ Ọlọ́run ayérayé. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Ní ṣiṣẹ́ lọ́ba àwọn ọba, àní fún ọ̀rọ̀ rẹ ibi tí wọ́n ti fi bọ́ mi ní òwúrọ̀ rẹ, àní fún ọ̀rọ̀ rẹ tí ó ṣe fún àti tí ó ṣe di ilé tí wọ́n tó ti fi kọ́ mi ní òwúrọ̀ rẹ, láti sọ mi dálágbára àti aláṣẹ nínú rẹ. Ògo ni fún orúkọ rẹ. Bàbá mi, gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ilẹ̀kùn àṣeyọrí ayọ̀, fún gbogbo ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣeré èyí tí wọ́n ti ṣe fún mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tí mo ti gbọ́ ní ìdájí, fún gbogbo ilẹ̀kùn àṣeyọrí àti fún gbogbo àṣepé ayọ̀ tí wọ́n ti ṣe nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ tí mo ti gbọ́ ní ìdájí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé ó fún gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ọlá, ilẹ̀kùn ọlà, ilẹ̀kùn oríire gbogbo, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn àṣeyọrí ayọ̀ èyí tí Ọlọ́run ti ṣe fún mi nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, èyí tí ó mú mi gbọ́ ní ìdájí ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ èyí tí ó tún mi gbọ́ ní ìdájí ní òwúrọ̀ yìí. Ògo ní fún orúkọ rẹ, àní fún gbogbo àṣepé iṣẹ́ ìgbàlà ayọ̀ tuntun mìíràn èyí tí wọ́n tún ti ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí, èyí tó ń tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ, àní nípa iṣẹ́ ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ èyí tó mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Bàbá, o mọ̀ ṣe o, ológo jùlọ o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, atóbi jù o ṣé, ìjìnlẹ̀ ìfẹ́, mo gbé orúkọ rẹ ga, àní mo yin orúkọ ológo, mo gbé orúkọ rẹ ga, àní mo yin orúkọ, mo sọ pé ní gbogbo ọ̀nà ògo ni fún orúkọ rẹ, Bàbá mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ògo tuntun tó tún gbé wọnú ayé mi, fún àrà rere tuntun mìíràn èyí tó tún bẹ̀rẹ̀ nínú ayé mi ní ìdájí láti òní lọ, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ tí mo ti gbọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún ògo tuntun mìíràn tó tayọ, tó ga jù, tó lékè, tó tóbi jùlọ, èyí tí wọ́n tún gbé sínú ayé mi ní òwúrọ̀ yìí, àní fún rere, fún ayọ̀, fún ìgbéga nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ tó ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Èyí fún àrà rere ayọ̀ èyí tó ga, tó lógo, tó tóbi jùlọ, tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, èyí tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí dá fi ayé mi dásẹ̀, tí gbogbo agbára ni àti gbogbo ọ̀rọ̀ tó fi ń jẹ́ Ọlọ́run ni nínú ayé mi. Olúwa, o mọ̀ ṣe o, alágbára o ṣé, ológo jùlọ o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, ìjìnlẹ̀ ìfẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo yìn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ètò pé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó ti mú mi gbọ́ ní òwúrọ̀, nípasẹ̀ ohùn rẹ tó ti mú mi gbọ́ ní òwúrọ̀, ayé mi ò tún wá bákan náà mọ́, ayé mi ò tún wá lójú kan náà mọ́, ayé bẹ̀rẹ̀ sí fún tògótògó nípa agbára àtàṣẹ rẹ, nítorí pé ìwọ ló ṣàṣepá lórí ayé mi. O mọ̀ ṣe Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, mo béèrè fún ìdáríjì, oore ọ̀fẹ́ àtàánú rẹ, ẹ yá fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
Sọ mí di mímọ́ nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́ o, àánú oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo béèrè fún ìdáríjì o láti orí tẹ̀mí mi ọ̀rọ̀ wa. Oore ọ̀fẹ́ àtàánú rẹ á fi bá mi ṣe. Ó yá, fi dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Oore ọ̀fẹ́ àtàánú rẹ fi bá mi ṣe. Ó yá, fi dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣe mi jì mí. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí. Àìní gbogbo tí ń ṣe ìrékọjá àtàṣe mi nù. Bàbá, oore ọ̀fẹ́ àtàánú rẹ ṣe, òun ni mo béèrè fún. Ó yá, fi bá mi ṣe. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Ó yá, sọ mi di mímọ́ nínú rẹ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Ó yá, sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé ò, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, gbogbo yòówù kó ta kọ nípa mi ní àìdára, níbi ní búburú, ó yá, fẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Pa wọ́n rẹ́ pátápátá pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè o. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè o. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè sẹ́. Ó yá, gbogbo yòówù kó ta ti kọ nípa mi níbi ní búburú ní àìdára, ó yá, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ bá fi pa gbogbo rẹ̀. Àìní ohun yòówù kó ta kọ nípa mi níbi ní búburú ní àìdára, àìníkẹ́ tọkọ yẹn ọkàn mi, kí ni wọ́n kọkàn kàn mí, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ní Káfárì, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jù, ó yá, fi pa wọ́n rẹ́. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún tó bá kọ́ nípa àánú ṣògo lórí ìdájọ́. Ó yá, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Gbogbo ohunkóhun tá a ti kọ́ nípa mi níbi ní búburú ní àìdára, látọwọ́ ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ wá, èmi ò fẹ́ mọ̀. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi pa wọ́n rẹ́. Àìlẹ́ẹ̀kan sí, Ọlọ́run ayérayé o, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, ó yá, fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mi di mímọ́. Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo, àní níbi gbogbo yòówù kó wù kémi ò lè dé ayé. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá, fi dá mi láre sẹ́yìn, ó yá, fi dá mi láre, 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 fi dá mi láre. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ gbọ́, èyí tí èmi ò fi lè mọ gbà, èyí tí èsì lè mọ ṣe gẹ́gẹ́ bí gbogbo èyíkéyìí tí ìwọ bá pa láṣẹ fún mi. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ gbọ́, èyí tí èmi ò fi lè mọ gbà, èyí tí èmi ò fi lè mọ ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìwọ bá pa láṣẹ fún mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ayé, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi lè mọ gbọ́, èyí tí èmi fi lè mọ gbà, èyí tí èmi sì lè mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí èyí tí ìwọ bá pa láṣẹ fún mi ṣe. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo fẹ́ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi pọ̀ ní ipá àti agbára láti mọ gbọ́, láti mọ gbà àti láti mọ ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìwọ bá pa láṣẹ. Gbọ́ mi dáadáa o. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára nínú rẹ̀ láti mọ gbọ́, láti mọ gbà àti láti mọ ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìwọ bá pa láṣẹ fún mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, ìmísí àti agbára rẹ̀, ó yá, gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti ìmísí rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára Àti àṣẹ àti ìmísí gbogbo agbó wọ̀ mí lójijì, èyí tí mo fi lè mọ gbọ́, èyí tí mo fi lè mọ gbà, èyí tí mo fi lè mọ jẹ́ fi ṣe gbogbo nípa agbára àṣẹ rẹ, èyí tí mo fi lè jẹ́ alágbára jùlọ nínú rẹ, èyí tí mo fi lè jẹ́ alágbára ní gbogbo ọ̀nà nínú rẹ, àyè láti mọ gbọ́, láti mọ gbà, àyè láti mọ ṣe gẹ́gẹ́ bí gbogbo èyíkéyìí tí wọ́n bá pa láṣìṣe. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí mo fi jẹ́ alágbára nínú rẹ sẹ́, láti mọ gbọ́, láti mọ gbà, láti mọ ṣe gẹ́gẹ́ bí gbogbo èyíkéyìí tí wọ́n bá pa láṣìṣe. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ, àyè kún fún ẹ̀mí àtàgbára rẹ, àyè kún fún ẹ̀mí àtàgbára rẹ, àti Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí ẹ̀mí àtàgbára mo fi gbé wọ̀ mí lójijì, èyí ẹ̀mí àtàgbára mo fi gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, àní èmi ó mọ pọ̀ ní, èmi ó mọ tayọ nínú rẹ ní agbára àti ní ọgbọ́n àti ní òye rẹ. Èyí jẹ́ pé gbígbọ́ àti gbígbà àti ṣíṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí bàbá pa láṣẹ fún mi kò fi ní mú ìnira kankan dání fún mi. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ tayọ ní agbára àti ní ẹ̀mí mímọ́ nínú rẹ̀. Èyí tó jẹ́ pé ní ti gbogbo ohun tí ìwọ bá, tí mo bá gbọ́ àbí ohun tí ìwọ bá sọ, àní gbígbọ́, gbígbà àti ṣíṣe gẹ́gẹ́ bí gbogbo tí ìwọ bá pa láṣẹ kò fi ní nira fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, agbé wọ̀ mí lójijì. Èyí tó jẹ́ pé èmi ò fi jẹ́ alágbára nínú rẹ, èyí tó sọ mi jẹ́ alágbára àti aṣẹ́gun aṣẹ́gun alágbára tó jẹ́ aláṣẹ tó dáṣẹ nínú rẹ, láti mọ gbọ́, láti mọ gbà, àyè láti mọ ṣe gẹ́gẹ́ bí tí wọ́n bá pàṣẹ fún mi. Èyí jẹ́ pé kò ní nira fún mi láti mọ gbọ́, láti mọ gbà àti láti mọ ṣe gẹ́gẹ́ bí gbogbo èyíkéyìí tí wọ́n bá pàṣẹ fún mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tó jẹ́ pé gbogbo ohun tí mo bá gbọ́ àti ohun tí mo bá gbọ́, ohun gbogbo tí mo bá gbọ́ àti ohun tí mo bá sọ, tí mo bá gbọ́, tí mo bá gbà àti mo bá gbà àti mo bá ṣiṣẹ́ kò fi nira fún mi. Olúwa, ìjẹ́ pé kí ni àní gbígbọ́, gbígbà àti ṣíṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ kò fi nira fún mi, àti ṣíṣe gẹ́gẹ́ bí ohun tí o bá sọ fún mi kò fi nira fún mi. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́yìn, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ìjẹ́ pé gbogbo ohun tí o bá bá mi sọ, àti tí mo bá gbọ́, àti mo bá mú àti mo wá ṣiṣẹ́ kò fi nira fún mi, àti mo ṣe gẹ́gẹ́ bí ohun tí mo bá gbọ́, àti mo ṣe gẹ́gẹ́ bí ohun tí o bá pa láṣẹ fún mi sẹ́, àti láti mo ṣe wọ́n gẹ́gẹ́ bí ó tàbí mo fẹ́, Olúwa kò fi nira fún mi sẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí àtàgbára rẹ, Olúwa gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ wà níbi tí ìwọ fẹ́ kí n wà, èyí tí èmi ò fi lè mọ ṣe àwọn nǹkan gẹ́gẹ́ bí o bá sì fẹ́ kí n ṣe. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ wà níbi tó fẹ́ kí n wà, èyí tí èmi ò fi lè mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìwọ bá sì fẹ́ kí n ṣe. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ bá gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè mọ wà níbi tí ìwọ bá fẹ́ kí n wà, èyí tí èmi sì lè mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìwọ bá sì fẹ́ kí èmi kí n ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, agbára àti òkè wá, ẹ̀mí mímọ́ rẹ àti òkè wá. Àní mo bèrè fún agbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè mọ wà níbi gbogbo tí ìwọ bá fẹ́ kí n wà, èyí tí èmi sì lè mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìwọ bá sì fẹ́ kí n ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ọ̀yá, iná ẹ̀mí àti agbára rẹ agbé wọ̀ mí lójijì, iná ẹ̀mí àti agbára rẹ agbé wọ̀ mí lójijì, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ agbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wò ó gba eléyìí pẹ̀lú ìtara, nítorí pé kí ni, o lè wà níbi tọ́lọ́run fẹ́ kí n wà, o lè wà níbi tọ́lọ́run fẹ́ kó wà, mo lè wà níbi tọ́lọ́run fẹ́ kí n wà, kí n sì mú ìpinnu láti ṣe gẹ́gẹ́ bí tọ́lọ́run fẹ́ kí n ṣe, ṣùgbọ́n kí ogun mìíràn wá dìde láti mú yàn kùnà láti mọ́ lè ṣe tọ́lọ́run fẹ́ kí èèyàn ṣe. Ṣùgbọ́n tó bá ti kún fún agbára tí ń borí agbára òkùnkùn, tó bá ti gba agbára tí ń borí agbára àwọn níbi tí ń tẹ̀lé gbogbo agbára gbogbo ba èyí tí kìí ṣe ti Ọlọ́run, tí tó ń ṣe gbogbo tó ń tako ìfẹ́ Ọlọ́run, ó rí wípé kí ni, wàá débi, wàá wà níbi tó yẹ kó wà gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, wàá ṣe àwọn nǹkan gẹ́gẹ́ bó ti yẹ kó gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, wàá sì ní àṣeyọrí ayọ̀, ìsinmi ayọ̀ ó sì dé bá ayé rẹ. Bẹ́ẹ̀ ni ayé rẹ ó sì mọ fọ́ rere nígbà gbogbo. So à ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára nínú rẹ̀, iná àti àrá nínú rẹ̀, láti mọ borí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára, olùdúró, olùdènà, alátakò lójú ọ̀nà mi run.
Láti mọ tẹrí gbogbo àwọn alágbára ba, àwọn olùdúrà, olùdènà, alátakò, láti mọ tẹrí wọn ba ní gbogbo ìrìn àjò ayé mi, láti mọ lè lòdì sí, láti mọ lè ṣe ohunkóhun kan tó lòdì sí ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè agbé wọ̀ mí lódidi. Ó bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ni lódidi, èyí tí mo fi jẹ́ alágbára ńlá, alágbára tó ga tó tayọ jùlọ nínú rẹ, àì láti mọ tẹrí gbogbo àwọn tí wọn kì í ṣọlọ, tí wọn kì í ṣe alágbára, tí wọ́n pera wọn ní alágbára nínú ayé ba, èyí tí mo fi mọ tẹrí gbogbo àwọn tí wọ́n pera ní olùdíwọ́, olùdènà, abẹ́lẹ́ àtakò ni, amúniṣiṣẹ́, amúniṣiṣọ́, amúniṣìwà àwọn níwájú rẹ, ó láti mọ lè ṣèfẹ́ rẹ, láti mọ tẹrí wọn ba, àyè tí mo fi jẹ gàba lé wọn lórí. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, mo bèrè fún agbé wọ̀ mí lódidi, èyí tí mo fi mọ tẹrí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára nínú ayé ba, èyí tí mo fi mọ jẹ gàba lé wọn lórí, àní gbogbo àwọn alátakò, àwọn olùdíwọ́, olùdènà, àwọn adánidúró, àwọn amúniṣiṣẹ́, àwọn amúniṣìnà kó nínú ìfẹ́ rẹ, àti mọ tẹrí wọn ba, àyè láti mọ jẹ gàba lórí. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára tí mo fi jẹ́ alágbára nínú rẹ, láti tẹrí wọn ba, láti mọ jẹ gàba lé wọn lórí, àyè láti mọ sọ wọ́n dàjẹ́ pa ní àtẹ̀lẹsẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí àtàgbára rẹ mo bèrè agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí àtàgbára mo bèrè agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè agbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọwọ́ rẹ tó lè lókè o nígbà tá a bá ṣe tán. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń run ègún, èpè àti májẹ̀mú ọ̀run gbogbo run, èyí tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun tí, tí a kì í robi sí, tí a kì í ní lára, tí a kì í dí lọ́wọ́, tí a kì í dá dúró láti tayọ, láti ṣe rere. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń run gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀run gbogbo run, èyí tí a kì í dí lọ́wọ́, tí a kì í dènà, tí a kì í takò, èyí tí a kì í robi sí, tí a kì í gbógun tì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódidi. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gbé wọ̀ mí lódidi. Ó yá, sọ mí di alágbára àti ní àtàrà jòló nínú rẹ, ẹni tí a kì í robi sí, tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun, tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í nílá, tí a kì í dí lọ́wọ́, tí a kì í dènà de. Ó àní èyí tí ń láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú gbogbo run. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi di alágbára àti ní àjọyọ̀ nínú rẹ, àní láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti gbogbo agbára òkùnkùn gbogbo run, èyí tí agbẹ́rẹ́ mo fi di alágbára ńlá nínú rẹ, èyí tí a kì í robi sí, tá a kì í dìtẹ̀, tá a kì í gbógun, tá a kì í yọlé, tá a kì í dí lọ́wọ́, èyí tí a kì í dènà, tá a kì í takò. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Bàbá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ ṣàṣeyọrí ayọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ìrìn àjò ayé mi, láti mọ ṣàṣeyọrí ayọ̀ rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo, nígbà ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, nínú ohun gbogbo tí ń ṣe ohun rere tí mo bá dáwọ́ àti nínú ìrìn àjò gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá, gbé wọ̀ mí lódidi. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi, láti mọ ṣàṣeyọrí ayọ̀, láti mọ ṣàṣeyege, àní láti mọ tọ́, láti mọ lékè, àní ní gbogbo ọ̀nà, ní gbogbo àwọn ọ̀nà mi rere, àní nínú ìrìn àjò gbogbo, nínú gbogbo kíbi kó tí mo bá wà. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ sẹ́yìn, Olúwa ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódidi, láti mọ ṣàṣeyọrí ayọ̀, láti mọ ṣàṣeyege, àní láti mọ tayọ, láti mọ lékè, àní níbi gbogbo yòówù kí n lè jẹ́ láyé, àní ní gbogbo ìdáwọ́lẹ̀, ní gbogbo oore gbogbo tí wọ́n máa ń ṣiṣẹ́. Bàbá, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ kóòrè ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo yòówù kó wù kí n lè di láyé, láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító àti ní àníṣẹ́kù nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbikíbi gbogbo yòówù kí n lè dé láyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Ayérayé pé bá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Àní láti mọ kórè ayọ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò mi gbogbo, àní ní àìní tó yẹ ṣe lọ́pọ̀lọpọ̀, àní láti ọkùnrin àṣírí níbi gbogbo yóò kiri dáyé. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún sẹ́. Olúwa, láti mọ kórè ayọ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, àní ní ọ̀pọ̀lọpọ̀ láì tó àṣẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bẹ̀ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ọ̀yá, gbogbo tí ń ṣe ire ayé mi, mo gbà padà. Ògo mi, mo gbà padà. Gbogbo ibikíbi yòówù kó lè wà, tẹ̀lé-tẹ̀lé, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ní ilẹ̀ ọjọ́ ní fi mọ́, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, àti inú májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè wá. Nítorí Ọlọ́run ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe àṣeyọrí mi, mo gbà padà ní orúkọ Jésù Kristi. Mo gbà gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Mo gbà gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù. Ẹ̀yà tẹ̀lé-tẹ̀lé, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi sẹ́. Àyìntó tẹ̀lé-tẹ̀lé, ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà fún mi. Tẹ̀lé-tẹ̀lé ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà fún mi. Láì kú ẹyọ kan, ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ògo tí ó ti sọnù nínú ìran mi, mo gba gbogbo ẹ̀ padà. Láti àkókò yìí lọ, oríire di tèmi, ìgbéga àti àṣeyọrí ayọ̀ di tèmi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, àní pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ooo, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ire mi, àní ògo mi, àti gbogbo tí ń ṣe ògo àwọn ìran ìṣáájú tí mo rí lónìí, gbogbo ẹ̀ pátápátá, àní mo gbà padà ní orúkọ Jésù. Mo gbà padà, àní ó di lílò fún mi sẹ́. Àní nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, àní nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga, àní ju gbogbo orúkọ rẹ̀ lọ, mo gbà gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi àti ìran mi padà. Àní tẹ́ mọ̀ tí àwọn ìran ìṣáájú ni èyí tí mo náfààní àti ìlò títí wọ́n fi kúrò ayé, ní orúkọ Jésù, mo gba gbogbo ẹ̀ padà. Àní mo gbogbo ẹ̀ padà, mo gba gbogbo ẹ̀ padà. Oríire di tèmi sẹ́, àní ìgbéga di tèmi, àṣírí ayọ̀ ó di tèmi sẹ́, ìgbéga di tèmi sẹ́ ní gbogbo ọ̀nà, àṣírí ayọ̀ ó di tèmi, àṣírí oríire ó di tèmi. Àní mo bẹ̀rẹ̀ sí tayọ ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Sọ pé mo gba gbogbo ìpín mi àti ètò àti ìrẹ̀ ayé mi padà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè tó ń yọ tuntun mìíràn, tó tún ka ọjọ́ tuntun mìíràn, èyí tẹ́nikẹ́ni ò tí ì kà rí, ọ̀yá, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, bẹ̀rẹ̀ sí ní fọhùn tuntun, bẹ̀rẹ̀ sí ní tayọ ní ọ̀tun, èyí tí ò lákàwé, tí ò lẹ́gbẹ́, èyí tójú ò rí rí, tẹ́nu ò tí ì rò rí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ ní ṣe ń yọ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, àní tí ó yọ tuntun, tó ń ka tuntun, èyí tí ẹnikẹ́ni ò tí ì rí, tẹ́nikẹ́ni ò tí ì kà rí, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọhùn tuntun. Ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní yọ tuntun. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ sí ní ọ̀tun. Ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo tó ga tó tayọ ní ọ̀tun. Ó yá, àní ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn tuntun jáde nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní èyí tí ojú ò rí, tí etí ò gbọ́, tí ẹnu ò rò rí, ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi á bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ọ̀tun ju àtẹ̀yìnwá lọ. Àní torí pé ọjọ́ òní yọ tuntun, àní ọjọ́ òní ka tuntun sẹ́, ọjọ́ òní tún fi ohun tuntun hàn, èyí tí ojú ò rí, tí etí ò gbọ́, tẹnu ò rò rí. Ó yá, ògo ayé mi, ó yá, ohun tuntun, àní tí ojú ò rí sẹ́, ó yá, bẹ̀rẹ̀ sí ní búyọ báyìí. Àní ògo tuntun mi, àyà fẹ́ ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ́ àwọn ògo tó ga tó tayọ tuntun, èyí tí etí ò gbọ́, tẹnu ò rò rí. Ó yá, ògo mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní lékè ní ọ̀tun, ó yá, ju kí gbójú tàtẹ̀yìnwá lọ, èyí tí ojú ò gbọ́, tẹnu ò rò rí. Ó yá, àṣírí ayọ̀ tuntun, ó yá, bẹ̀rẹ̀ sí jẹ inú ayé mi sẹ́, èyí tó tójú ọgbọ̀n tẹ tójú ò rò rí, tójú ò rí, tẹnu ò rò rí, ní orúkọ Jésù Kristi. Àṣírí ayọ̀ tó ga tó lékè jùlọ, àìní ìgbéga tó ga tó lé tó tóbi jùlọ, àìní láti àkókò yìí lọ, èyí tójú tẹnu ò rò rí bí ọjọ́ òsè mọ́, ó yá, ó di ìpín mi báyìí, ó di ìpín mi báyìí, ó di ìpín mi báyìí ní orúkọ ti Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá. Ọ̀rọ̀ àṣẹ leléyìí o. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, tí ẹ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tá fi pàdé ara wa, tí ẹ fi mú kí ẹ fi sọ mi dológo ńlá tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ gbé bò, tẹ́ fi sọ mi di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ dé pé wọ́n borí, tẹ́ fi sọ mi di ẹni òkè tí ń ga sí lójoojúmọ́ ṣùgbọ́n tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀, láti mọ mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ àti láti mọ mú ìṣàṣeyọrí gbogbo. Ọ̀yá, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ìṣẹ̀lẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, àì láti ibi mímọ́ wá láti Síónì wá, àṣẹ ni o, kì í ṣàbá, nítorí a ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ wípé ìran láti ibi mímọ́ wá àti láti Síónì wá ni yóò jẹ́ tèmi láti ẹnu Olúwa Ọlọ́run alààyè. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, àní tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tá fi pàdé ara wa, èyí tí ẹ fi sọ mí di ògo ńlá, èyí tó ga tó tóbi jọ, tó lékè tó tóbi jọ, tó dàgbà tó lẹ́gbẹ́ tó lè rẹ̀, tẹ́nikẹ́ni ò lè dáwọ́ àbí gbé pamọ́ ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí àbí tí fi pàdé ara wa, èyí tẹ́ fi sọ mí di ogun ńlá, èyí tẹ́nikẹ́ni ò lè kó débi kí wọ́n borí, àní ẹni òkè tó ń ga sí lójoojúmọ́ tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀, àní láti mọ gbogbo rere gbogbo wá sí ìmúṣẹ, láti mọ mú ṣàṣeyọrí oore gbogbo ní gbogbo ọ̀nà mi. Mo ní ní orúkọ Jésù yá, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní tó pọ̀lọ́ ṣe gbogbo ti ṣe mí àṣẹ pé Ọlọ́run sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ yá, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní àṣẹ pé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo, gbogbo ẹ̀yin ọ̀tá ìṣerere, gbogbo adínlọ́wọ́ di alátakò ire lójú ọ̀nà mi, èmi Ọ̀dálábà àti gbogbo agbára yín, ọ̀yá, ẹ run dànù, ẹ di àtẹ̀pa, àtẹ̀gbé àti àtẹ̀lọ́lúlú ní àtẹlẹsẹ̀ mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo, gbogbo ẹ̀yin ọ̀tá àṣeyọrí, gbogbo ẹ̀yin ọ̀tá àṣeyọrí oríire gbogbo, àìlójú ọ̀nà mi nínú ìrìnàjò mi, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o láti ṣiṣẹ́ ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ di àtẹ̀pa, àtẹ̀gbé, àtẹ̀lọ́lúlú ní àtẹlẹsẹ̀ mi. Ẹ di àtẹ̀pa, àtẹ̀gbé, àtẹ̀lọ́lúlú àìní àtẹlẹsẹ̀ mi. Ẹni yòówù kó wù kó jẹ́ kọ̀ọ̀kan mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ṣe, ìfẹ́ mọ bí tẹ́ wà, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́, ìfẹ́ mọ bó lẹ ṣe súnmọ́ àbí bó lẹ ṣe jìnnà sí mi tó. Ẹni yòówù kó wù kó jẹ́, mo tẹnu mọ́, gbogbo èyí tẹ́ pa ẹni ọ̀tá ògo, ọ̀tá ìṣeré, ọ̀tá ìgbéga, ọ̀tá àṣeyọrí, ọ̀tá ìrere àìmúṣẹ ìrere mi gbogbo, ọ̀yá lójú ọ̀nà mi, mo pa àṣẹ ní orúkọ Jésù Kristi láti ṣiṣẹ́ lọ, ẹ di àtẹ̀pa àti àtẹ̀gbé àtẹ̀lọ́lúlú ní àtẹlẹsẹ̀ mi àti ẹ̀yin àti gbogbo agbára yín. Bẹ́ẹ̀ ni orúkọ yẹn bá tó pọ́lọ́ ṣe gbogbo ṣe tèmi ní àṣẹ pé ó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ gan ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ ìgbàlà ọ̀tun tó tún ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, èyí tó sì tún mọ tẹ̀síwájú, tó sì ń tẹ̀síwájú láti mọ ṣe nígbà gbogbo. Mo á tún ké lẹ́ẹ̀kan sí i, Olúwa tún mọ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo lọ, á tún mọ jẹ́rìí agbára rẹ ju bó ṣe jẹ́rìí agbára rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, mo yìn ọ́ lógo, mo fi àtọpẹ́ fún orúkọ rẹ. Ó fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà mìíràn tí wọ́n tún ti ṣe ní ọ̀tun ní òwúrọ̀ yìí, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa táwa níbí, nínú ayé gbogbo ọkàn pátápátá èyí tí wọ́n ń gbọ́ wá, tí wọ́n wà níbi orúkọ òjò lè wà. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Àní fún gbogbo ìdè tó ti já nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún gbogbo ogun tó ti ṣẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, pàápàá jùlọ fún ìsinmi ayọ̀ èyí tí wọ́n ti mú kó dé bá ayé ẹnì kọ̀ọ̀kan, fún ìṣerere ayọ̀ tó ti mú kó bẹ̀rẹ̀ nínú ayé kọ̀ọ̀kan wa. Ògo ni fún orúkọ rẹ, nítorí pé ẹ̀rí rere ayé ẹnì kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ bá ti gbogbo agbára àti ìgbòlá àṣẹ rẹ, nítorí pé wọ́n ti ṣe àṣepá inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n sì ti yan lógo, wọ́n yan lógo nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. O ṣé Ọlọ́run ayérayé ológo jọ gba ọpẹ́ àti ìyìn. Ìdí mo tún ṣe ké lẹ́ẹ̀kan sí Bàbá ológo tó nìkan, yá mọ gba ògo lọ, síwájú àti síwájú, yá mọ gba ògo lọ, júdà tí yá mọ gba gbogbo ògo, yá mọ gba gbogbo yìí. Agbára àṣẹ ìmísí iná ẹ̀mí àti títóbi rẹ, á túbọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ lọ, á túbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ, á túbọ̀ kọ́ wa, á túbọ̀ tọ́ wa, á túbọ̀ darí wa bó ṣe darí wa, á túbọ̀ fi wà láyè hàn ju bó ṣe fi hàn lọ. Jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan á túbọ̀ bá ìyanu àti oore ọ̀fẹ́ rẹ̀ pàdé bá ti wà ní, kí gbogbo ògo túbọ̀ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀, a sọ wípé o ṣé tó bọ̀ ṣe yìí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè ròkà gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ. Ọba àwọn ọba, Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ. Ọba ayérayé o, kí lè ro ká gbogbo ayé láìkú síbi kan o, lọ́la orúkọ rẹ, àwímọ̀yẹ̀hùn. Bàbá mi àtọlọ́run mi, àgbé ọ̀gá o, fún mi nírànwọ́ rẹ. Ọba títí láì, kí lè ro ká gbogbo ayé, ológo dídán o, lọ́la orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá mi mọ́ tó kú ọgbàdúrà, ó sì mọ gbọ́dọ̀ àti àìkọ́ bá gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ó ṣe àwímọ̀ ìyẹ̀ ọ̀hún ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣe wa ní ògo, ayé wa wọnú ògo lọ, ayé wa ò tún mọ̀ kúrò mọ́ láì àti láéláé. Gbogbo ògo yìí sì jẹ́ tọlọ́run alààyè àti àwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá ní orúkọ ti Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Olúwa.
Àmín, àmín.